Pẹ̀rọ̀sọ́lá, mo kọ̀wé yìí sílẹ̀ fún ẹ láti lè jẹ́ kó mọ̀ pé mo ti yẹra fún ẹ fúngbà díẹ̀. Mo gba leave ọ̀sẹ̀ kan níbi iṣẹ́, but I will not be comfortable staying with you at home nítorí bó ṣe ń hùwà sí mi ní ẹnu ọjọ́ mẹ́ta yìí kò tẹ́ mi lọ́rùn. Fún ìdí èyí, màá lọ síbòmíì láti spend leave mi, and I'm very sure I'll be fine over there. Take care of yourself. Bye. Alákọ̀rí ó sá kúrò lé fún mi. Mi ò dẹ̀ tí wàá ṣe nǹkan kan o. This is just like an introduction to what I'm going to do to you. Really? By the time I'm done with you, ó máa regret pé tó ń jẹ́ Pẹ̀rọ̀sọ́lá.